Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ kú dédé àkókò yìí. Orí ìkànnì Face TV Africa òun ni a wà yìí. Ohun tí a máa gbé yẹ̀wò lónìí, òun ni ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ láàrin olóyè Sunday Ìgbòho àti Ìbà Gani Adams. Tí ẹ bá gbàgbé, a máa rí wípé nígbà kan, olóyè Sunday Ìgbòho pe Ìbà Gani Adams lẹ́jọ́, ìyẹn Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá lápapọ̀, wípé àwọn ọ̀rọ̀ kan wà tí wọ́n fi kan òun tí ò jẹ́ rí bẹ́ẹ̀, tí wọ́n ń parọ́ mọ́ òun, tí wọ́n ń sọ àwọn a lot of things nípa wọn, tí gbogbo wa gbọ́ voice recording yẹn gbà yẹn. Mi ò fẹ́ play recording yẹn torí case yẹn wà nílẹ̀ ẹjọ́, allegedly ni. Now, mo jáde ńgbà yẹn, mo ní wípé olóyè Sunday Igboho, lóòótọ́, tí èèyàn bá sọ àwọn nǹkan kan tí èèyàn ò ṣe, ẹ̀tọ́ èèyàn ni kéèyàn gbé ẹni yẹn lẹ́jọ́. Mo jẹ́ béèrè nígbà yẹn náà wípé báwo ni olóyè Sunday Igboho ṣe rí fídíò recording yẹn? Ẹni tó bá wo fídíò mi, kó lọ tún wò. Ìdí ni wípé àwọn nǹkan kan wà téèyàn máa ń ṣe, tí èèyàn bá rí àwọn voice recording, tí nǹkan téèyàn bá sọ ní kọ̀kọ̀, nǹkan téèyàn bá sọ ní kọ̀kọ̀ ó yàtọ̀ sí nǹkan téèyàn sọ ní gbangba. Nǹkan téèyàn bá sọ ní kọ̀kọ̀ ó yàtọ̀ sí nǹkan téèyàn sọ ní gbangba. But ẹ jẹ́ kí n fi bẹ̀yẹn lẹ̀. Mo ní pé ibi tí irin méjì bá ti ń jà, koríko ibẹ̀ ló máa ń jìyà ẹ̀. Àgbà ilẹ̀ Yorùbá méjì ló ń jà yìí. Akọni ni olóyè Sunday Igboho, torí pé gbogbo ọmọ Yorùbá ni wọ́n ń jà fún lápapọ̀. Bẹ́ẹ̀ náà sì ni akọni ni Ìbà Gani Adams, ìyẹn Ààrẹ Ọ̀nà Kakanfò, torí pé látìgbà tí wọ́n ti dá OPC sílẹ̀ làwọn náà ti ń ṣe ìgbìyànjú. Kò sẹ́ni tó da tán. A lè sọ wípé olóyè Sunday Igboho da tán torí pé wọ́n ń jà fún Yorùbá Nation. Bẹ́ẹ̀ náà sì ni a lè sọ wípé Ìbà Gani Adams náà da tán. Gbogbo wọn ló kù síbì kan tí gbogbo wa náà ń pe àkíyèsí wọn sí. Níbi tí mo ti ń sọ̀rọ̀ yìí, èmi ò kì í fẹ́ gbè lẹ́yìn ẹnìkan, torí pé ńgbà tó lóyè Sunday Igboho tí wọ́n pe Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ́jọ́ nígbà yẹn, mo ní wípé ọmọ Yorùbá méjèèjì làwọn, ọmọ Yorùbá làwọn méjèèjì, ẹ̀tọ́ ni kí wọ́n jọ parí ẹ̀ láàrin ara wọn. Lóòótọ́, tó bá jẹ́ pé lóòótọ́ ni Ìbà Gani Adams sọ àwọn ọ̀rọ̀ yẹn, Ìbà Gani Adams ò lẹ́tọ̀ọ́ láti ṣe bẹ́ẹ̀. Ìdí ni wípé tó bá jẹ́ pé lóòótọ́ lẹ mọ̀, ẹ̀tọ́ yín ni pé kẹ́ ẹ pé olóyè Sunday Igboho ṣàkíyèsí nǹkan báyìí báyìí báyìí, kẹ́ ẹ jọ parí ẹ̀. Àmọ́ kò sí ẹni tó gbọ́ tán. Ẹ má jẹ́ ká máa ṣe rí àwọn fans àwọn méjèèjì yìí sìn, wọn máa bára wọn tapa. Nǹkan tó lè sọ gbogbo yẹn ṣe dá, nǹkan tí Ìbà Gani Adams yẹn dá. Ẹ jọ àárò àwọn nǹkan tó lè fà, tó lè mú ìfàsẹ́yìn sílẹ̀ Yorùbá, òun ni nǹkan tá à ń ṣe yìí. Now, Ìbà Gani Adams náà ti gbéra ń sìn, òun náà ti lọ ilé ẹjọ́ láti lọ pe olóyè Sunday Igboho lẹ́jọ́ wípé ó ń tú àwọn ìkọ̀kọ̀ òun, tí olóyìnbó ń pè ní invasion of privacy. Ìbà Gani Adams ní kí olóyè Sunday Igboho wá san ₦5 billion. Ọ̀rọ̀ yìí ṣẹ̀ ṣẹlẹ̀ bí ijọ́ 2 àbíjọ́ 3 sẹ́yìn ni nílùú Ọ̀yọ́ ní High Court. Now, ẹ wo ọ̀rọ̀ yìí sìn. Nǹkan tó kàn ń dùn mí ni wípé a rí olórí kan pàtó nílẹ̀ Yorùbá mọ́. Ẹni tèmi rí wípé ó wà jíńjà tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun ni ọba Aláàfin Ọ̀yọ́ tó gbẹ́sẹ̀, ìyẹn ọba Adéyẹmí Lámìdí, kọ́lọ́run bá fọ̀run kẹ́ wọn. Òun lèmi rí wípé ó ń fẹ́ máa ṣe àtúnṣe nígbà tí ọ̀rọ̀ bá jẹyọ lórí ọ̀rọ̀. Tó bá jẹ́ wípé Aláàfin Ọ̀yọ́ wà láyé, gbogbo nǹkan tí yìí ọba Olúwo ń ṣe yìí, mo mọ̀ wípé bó tiẹ̀ lè stop ẹ̀ pátápátá, torí wípé òun náà ti dàgbà, position tiẹ̀ náà ló hold, but tó tí Aláàfin Ọ̀yọ́ bá tiẹ̀ lè stop rárá, ó máa caution ẹ̀ pé kó ìsinmẹ̀dọ̀ lórí àwọn nǹkan tó ń ṣe yẹn. Bọ̀bà tó sí àgbàlagbà mọ́, òun ló fa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ó jẹ́ kí àwọn àgbàlagbà nílẹ̀ Yorùbá ti pe àwọn méjèèjì ṣàkíyèsí pé ohun tẹ́ ń ṣe yìí ò dáa, akọni lẹ́yìn méjèèjì, because ẹ má jẹ́ kí n tàn yín, kò síbi tá a fẹ́ ti olóyè Sunday Igboho sí nílẹ̀ Yorùbá, torí olóyè Sunday Igboho ṣe ìgbìyànjú gidi nígbà ọ̀rọ̀ àwọn Fúlàní. Bẹ́ẹ̀ náà ni kò síbi tá a lè ti Ìbà Gani Adams sí, akọni ni. Ẹ ò gbà tí Ìbà Gani Adams náà ti bẹ̀rẹ̀.
Very very young age ní Ìbà Gani Adams ti bẹ̀rẹ̀ tó yìí fi ń jà fitafita lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Now, kí ni nǹkan tí mo wá fẹ́ sọ? Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, tẹ́ bá wò ó, Ọlọ́run ti fún yín láṣíwájú, ipò àgbàlẹ̀wà. Lóòótọ́, ẹ lẹ́tọ̀ọ́ láti pe Olóyè Sunday Igboho lẹ́jọ́ lórí àwọn nǹkan kan tí ẹ bá nífẹ̀ẹ́ sí. Bẹ́ẹ̀ náà ni Olóyè Sunday Igboho náà lẹ́tọ̀ọ́ láti pè yín lẹ́jọ́ tẹ́ pé ẹ sọ àwọn nǹkan kan lẹ́yìn òun láì dáa. Àmọ́ ṣó yẹ kí àwọn àgbà méjì tí àwọn ọmọ Yorùbá gbójúlé kó máa ṣe gbogbo nǹkan tí wọ́n ń ṣe yìí? Torí wípé níbi tí akọni méjì bá ti ń jà báyìí nílẹ̀ Yorùbá, àwọn èèyàn aráyè wọlé sí wa lára. Mo mọ̀ dájú pé nǹkan kan, àlàáfíà ilẹ̀ Yorùbá lẹ́yìn méjèèjì ń fà fún. Àmọ́ kí ni nǹkan tó fà á tí ẹ tiẹ̀ lè sọ wípé òkè ẹ wá, lóòótọ́ ó ṣẹ̀ mí, lóòótọ́ mo ṣẹ̀, ó yá, jẹ́ á parí ẹ̀, jẹ́ ká parí ẹ̀? Ẹ má jẹ́ kí n tàn yín, Olóyè Sunday Igboho, bẹ́ẹ̀ ṣe rí wọn yẹn, very generous person. Tẹnifẹ́ni tó bá meet máa yẹn, máa lọ Olóyè Sunday Igboho, kò fẹ́ wàhálà. Bó ṣe jẹ́ wípé kò like kíyàn ride èèyàn yẹn, kò fẹ́ wàhálà rárá. Mo mọ̀ dájú pé tó bá jẹ́ pé Ìbà Gani Adams pé Olóyè Sunday Igboho bó ṣe gbé lọ ní ẹjọ́ yẹn, tọ́jọ́ parí ẹ̀, tọ́jọ́ yànnàná ẹ̀, mo mọ̀ pé ó máa gbọ́. Bẹ́ẹ̀ náà ni tí Olóyè Sunday Igboho bá pe Ìbà Gani Adams, bí Ìbà Gani Adams gbé lọ sílé ẹjọ́ yìí, tó bá jọ yànnàná ẹ̀, wọ́n á parí ẹ̀ láàrin ara wọn. Ṣé ẹ ti ń rí wípé a ti ń lose value nílẹ̀ Yorùbá? Because kò sí olórí tí àwọn èèyàn fẹ́ gbọ́ràn sí lẹ́nu mọ́ nílẹ̀ Yorùbá mọ́. Kò sólórí tí àwọn èèyàn fẹ́ gbọ́ràn sí nílẹ̀ Yorùbá mọ́. Ó wá di wípé àwọn akọni ilẹ̀ Yorùbá méjì wá ń fara wọn lé ilé ẹjọ́. Ó sọ pé báyìí fún mi, ìwọ ń tojú bọ̀ ìkọ̀kọ̀ mi, ò ń ṣe kinní kan, san 5 billion, ìwọ san 1 billion. Báwo ni àwọn tó ń àwọn Fúlàní yìí tí wọ́n ní wọlé sí wa lára tán nígbà tí ọmọ Yorùbá bá ń support Olóyè Sunday Igboho? Báwo lẹ ṣe fẹ́ jẹ́ kí inú Ìbà Gani Adams rí pé à látìgbà tèmi náà ti ń ṣe kinní bọ̀, ẹ̀ ń support Olóyè Sunday Igboho? Tí àwọn ọmọ Yorùbá ẹ̀mí náà bá tún support Ìbà Gani Adams, àwọn supporter Sunday Igboho àti Sunday Igboho máa wọ pé ẹ̀ pẹ̀lú akitiyan mi lórí àwọn Fúlàní pé àwọn gbọ́dọ̀ kọ́ ọmọ Yorùbá lẹ́rú, àwọn ọmọ Yorùbá lè ṣe orí eléyìí fún mi. Àmọ́ gbogbo wa ò lè tò sójú kan náà. Nítorí mo yẹn máa ń sọ fún àwọn èèyàn ní pé ìwọ tó bá jẹ́ fans èèyàn, ẹ má máa sáré máa ṣe, ẹ má sáré máa judge. Ẹ jẹ́ ká dúró sí middle in a way tó jẹ́ wípé ó máa mú peace wá. But torí pé o wà loyal sẹ́nìkan, má ti torí ẹ̀ bọ́ta láti máa sọ̀rọ̀ fatafata sẹ́nìkan pé nǹkan tẹ́ni yìí ṣe ò dáa, èèyàn burúkú lẹ́ni kíníkan kìnìkan. Ìyẹn lèmi ò kì í ṣe. Kò ń ṣe wípé mi ò mọ̀ pé ẹnìkan ò jẹ̀bi. Lóòótọ́, ẹnìkan jẹ̀bi ju ẹnìkan lọ, torí àwọn méjèèjì lọ níbi tí wọ́n kù sí. Àmọ́ a gbọ́dọ̀ máa sọ àwọn nǹkan báyìí lórí afẹ́fẹ́ débi wípé èèyàn kan máa feel rẹ̀ pé ẹ̀ẹ́n, so with kind of my effort tí mo ti ń ṣe sílẹ̀ Yorùbá, nǹkan tẹ́ fẹ́ fi san fún mi rèé. Torí àwa ọmọ Yorùbá, gbogbo wa ni a tètè máa ń ro àròkàn tó bá ti dọ̀rọ̀ wípé wọ́n já yín kulẹ̀, wọ́n jáyàn kulẹ̀. Ìdí nìyẹn tí mo ṣe ń pe gbogbo ọmọ Yorùbá wípé ẹ̀yin tẹ́ bá fẹ́ dá sọ̀rọ̀ yìí, ẹ dá sọ̀rọ̀ yìí in a peaceful way tó jẹ́ wípé at least kò ní jẹ́ kí àwọn méjèèjì ní rẹ̀wẹ̀sì àbí kí wọ́n rí wípé àwọn ò ní value nílẹ̀ Yorùbá, torí àwọn méjèèjì ló ṣe pàtàkì. Ẹ má ní pé ẹnìkan ṣe pàtàkì ju ẹnìkan lọ, torí tá ìgbà kan tí ọ̀rọ̀ yìí kọ́kọ́ ṣẹlẹ̀, àwọn èèyàn ń gbé Olóyè Sunday Igboho, ah, kíníkan kíníkan, ah, Ìbà Gani Adams, ah, òun ni kíníkan kíníkan. A kò fẹ́ máa fa ẹ̀fà sẹ́yìn fúnra wa ni, torí tí àwọn méjèèjì bá jẹ́ ọ̀tá, ẹ má jẹ́ kí n tàn yín, tó bá tí ọ̀rọ̀ yìí bá di ọ̀rọ̀ wàhálà àbí nǹkan kan pẹ̀lú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn mùsùlùmí àti kílókè yìí, á fa ìfàsẹ́yìn fún wa. Mi ò ní parọ́ fún yín. So to me, lóòótọ́ kò sẹ́ni tó lè fún tó lè tí a lè ìgbìyànjú làwa lè ṣe láti fún wọn lámọ̀ràn. Àmọ́ Ìbà Gani Adams, olórí ni yín, olórí ni yín, ipò àgbàjẹ ni yín, ipò àgbà. Ẹ wo àwọn ọ̀rọ̀ tí wọ́n ń sọ fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ọmọdé á sọ sí, àgbà á sọ sí, ọkùnrin á sọ sí, obìnrin á sọ sí, ṣó fèsì ni? Àìmọye olórí bẹ́ẹ̀ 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 lọ. Ẹ wo Ọba Olúwo náà.
Ẹ wo báwọn èèyàn ṣe ń sọ̀rọ̀ sọ̀rọ̀. Ọba ní kò sí kó má káwọn èèyàn má sọ̀rọ̀. Bẹ́ẹ̀ náà ni ọba Àwùjalẹ̀ náà, àwọn èèyàn sọ̀rọ̀. Bẹ́ẹ̀ náà ni Aláàfin Ọ̀yọ́ náà, àwọn èèyàn sọ̀rọ̀. Bẹ́ẹ̀ náà ni Ọọ̀ni of Ifẹ̀ tọ́ni of Ifẹ̀ tẹ̀lé wá tí wá ṣe kíní jù. Eléyìí á sọ tiẹ̀, tọ̀hún á sọ tiẹ̀, tìgbà sọ tiẹ̀. Bàbá kan wù tiẹ̀ ni, torí pé èèyàn tí Ọlọ́run bá gbé sípò ńlá, igi tó bá ní èso tó dáa làwọn èèyàn máa ń sọ̀kòlù. Èmi ò bá ní kí Ìbà Gani Adams sinmẹ̀dọ̀, bẹ́ẹ̀ náà ni kólóyè Sunday Igboho náà sinmẹ̀dọ̀. Ọ̀rọ̀ pé à ń gbéra wa lọ ilé ẹjọ́, ẹ má jẹ́ kó fa ìfàsẹ́yìn fún development tá à ń wá nílẹ̀ Yorùbá. Mi ò kì í fẹ́ kí ọ̀rọ̀ mi pọ̀ jù. Orúkọ mi ò yí padà, Ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì. Ó dìgbà kan náà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.